And that is the reason why we are saying, let us get the hell out of Nigeria. This is Koiki Media, bringing the world closer to your doorstep. Oxford Street ni wọ́n ń pè bíbá ní aago 9 òun ló fẹ́ lọ lù. And the question we should ask ourselves, kí ló dé tí economy tiwọn tó ń lọ sókè tí ti Nàìjíríà tó ń decrease? Nítorí pé àwọn tí wọ́n gbéjọba Nàìjíríà lé lọ́wọ́ ní 1960, àwọn ò ní understanding n tó ń pè ní ìlú, àwọn ò ní understanding n tó ń pè ní development. So for the last 63 years, kò sí any kind of development ní Nàìjíríà. The development failed ever since the independence. Wọ́n mọ̀ọ́mọ̀ láti kó wa sábẹ́ àwọn northerners, àwọn northerners tí wọ́n mọ̀ pé we are better off to have our own. Hello, how are you? Where are you riding to? Where? Enjoy. Ride safe. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn. Wọ́n wá gba future lọ́wọ́ yín. Ìwọ wá ń pray pé kí future yẹn pé kó stop. Àwọn tí wọ́n gba future lọ́wọ́ wa, àwọn ò pray. Àbórí ṣé wọn náà rí gbogbo view yẹn sórí. This is Oxford Street. Oxford Street ló ń pè bíbáyìí. It is a street that doesn't get tired. Bó dé bíbáyìí lóru, bó ṣe máa lọ tìkìtìkì náà lélẹ̀. Bó ṣe jẹ́ kí Kwara State ṣe rí lélẹ̀. Bó ṣe jẹ́ kí Kogi rí lélẹ̀. Bó ṣe jẹ́ kí ìlú Ọ̀yọ́ rí lélẹ̀. Bó ṣe jẹ́ kí Ondo State rí lélẹ̀. But unfortunately, torí gbogbo àwọn ọmọ wa bó ṣe máa ń ṣe fàájì káàkiri nìyẹn. Ride safe, ride safe. Oh my God, no accident. We don't want no accident. No accident. Àbọ̀rọ̀mọ̀yé nísìn. And this is why we are saying that if you want a future like this, o gbọ́dọ̀ gbé àwọn ẹṣin lélẹ́yìí, àwọn kọ̀bọ̀gọ̀bọ̀gọ̀bọ̀ Lamborghini ló ń rí yẹn. Ẹ̀hẹ́n. Ìdí tá a ṣe ń sọ fún ẹ̀yin tẹ́ wà ń lé pé ọmọ èyí tá a ṣe pẹ̀lú Nàìjíríà yẹn kò lè work. Nigeria is now gone, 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 gone. Au revoir ní Nàìjíríà. Hello, how are you? Working hard? Good, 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 good. And this is why we are saying that it is Koiki Media.
How many subscribers you have?
500,000. Yes. You making money as well. Yàgbọ́ ẹ ẹhẹ́ orin Burna Boy nìyẹn. Ẹ eye eye ye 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 ìwọ máa jó Burna Boy o. Àwọ̀rọ̀ mọ̀ yẹn nísìn. Koiki Media là ń pè bíbáyìí. Bringing the world closer to your doorstep. Tó bá lọ wo the other channel wa, angle ọ̀tọ̀ọ̀tọ̀ là ń fún yín. Different different angle ní kámẹ́rà tá à ń lò lénìí. Ọ̀nà mẹ́rin ni mo fi ń stream. Ṣòro ọwọ́ mi bó ṣe kún ẹ bó ṣe ń lọ nìyẹn sórí sórí. Ẹ yéé ẹ ẹ ẹ yéé ẹ ẹ yéé ẹ jẹ́ kó máa tàn ẹ́ pé Nàìjíríà máa ṣiṣẹ́, irọ́ ló ń bẹ níbẹ̀ wàláì. Nàìjíríà ṣiṣẹ́ tì ẹ́ sóríran, irọ́ làwọn olóṣèlú yín pa fún yín for 63 years. Àwọn ló burúkú gbogbo wọn ló máa ń wá sí London. London tó ti ń wá láti 1980, London tó ti ń wá láti 1970, London tí bàbá Awólọ́wọ̀ wá ní 1950 tó fi wá ń jàjà òmìnira pé kólúkálukú wa ká gba regional government. Tó bá jẹ́ pé regional government la wà, àwa náà máa ní high street báyìí táwọn èèyàn máa ṣe fàájì, tẹ́mi àwọn èèyàn máa balẹ̀. Mo sọ fún ẹ pé tó bá lọ fara wá àwọn ọmọ lóyìnbó wò wàá sọnù bàjẹ́, torí pé àwọn oníṣẹ́ tó ń ṣe economy wọn ṣiṣẹ́. Koiki Media, bringing the world closer to your doorstep as we continue to advise àwọn Yorùbá tí wọ́n ń sọ pé kí nìdí tá a ṣe fẹ́ gba Yorùbá nation. Ẹ lára ìdí yẹn náà ló ń wò níwájú ẹ̀ tí gbogbo nǹkan ń lọ bó ṣe jẹ́ kó lọ létòlétò tí kò sẹ́ni tó máa ráṣẹ. Mò ń bá ẹ ní sùúrù. Mo kí wa lẹ́ẹ̀kan sí i, mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Mò ń bọ̀, ẹ má bínú. Mo kí gbogbo nǹkan pè ní ilẹ̀ Yorùbá. Mo kí wa lẹ́ẹ̀kan sí i.
So a ní rí jù báyẹn lọ, ẹ̀yin èèyàn wa, torí pé ààrẹ ọjọ́ mu, torí pé àsìkò, time no wait for nobody. So I will be ending the broadcast. Thank you so much for those of you that have joined us again. As usual, we say Koiki Media, bringing the world closer to your doorstep. So ẹ̀yin tẹ́ wà lórí Instagram, bye bye for now. Ẹ̀yin tí ó kù náà, ẹ jẹ́ ká máa lọ sílé torí pé ilẹ̀ ti ṣú báyìí. Ọmọ rere rẹ̀ ń sùn ta, àwọn gbọ́dọ̀ máa sùn ta, inú ilé ló yẹ ká máa sùn. Àbí kó bá pé gbà táì tí màá rí táì tí ìbímọ, ìta la máa máa sùn lójoojúmọ́. Nígbà tá a ṣe ń ṣe Ṣàngó Òde, nígbà yẹn ìta la máa wà bọ̀. Nísìnyí ọmọ ti wà, ìyàwó ti wà, so ìwọ̀nba tá a bá lè máa ṣe náà ni. Àwa ti yàtọ̀ sáwọn youth wa tó yẹ pé àwọn lè máa káàkiri anytime, any day. Àwọn ló ní ayé nísìn, àwọn youth wa ló ń gbádùn. Ẹ má bínú, ẹ kí n dá ilé padà síwájú, ojú mi ló ń ṣe o. So, and this is the reason why we are saying enough is enough. Ẹ jẹ́ á dá dúró, ẹ jẹ́ á gbọ́n tí bàbá Akíntóyè ń sọ, ẹ jẹ́ á tẹ̀lé YSDM, ẹ jẹ́ á ṣe gbogbo ohun tó necessary láti ṣe. Wow, ọmọ BMW gold plated. Ẹ jẹ́ á tẹ̀lé YSDM, ẹ jẹ́ á fi ọ̀tẹ̀ sílẹ̀, ẹ jẹ́ á tẹ̀lé Wuno Road. Mo kí ìjáyà ìjáyà, ẹ jẹ́ á tẹ̀lé àwọn tó mọ̀nà. Ìdí tá a ṣe sọ fún yín pé ṣé ó wá possible kíyàn kan máa sọ fún yín pé fàbú kan pé ìlú kan ti ń ready? Ṣé ìwọ náà rí gbogbo èrò tó wà báyìí? Gbogbo èèyàn gbọ́dọ̀ agree, gbogbo èèyàn gbọ́dọ̀ at least to an extent ní understanding pé yes, ntagbédání òtítọ́ ni. Country, ẹ má bínú torí pé ibi ṣe ọwọ́ mi, ẹ rí pé ọwọ́ mi ó full ni, ẹ ṣe rí pé ọwọ́ mi ó full ni. So tó bá ń tilt, ó máa accept ẹ̀ bẹ́ẹ̀ ni, torí pé we are always on the move on Koiki Media. Koiki Media, bringing the world closer, closer, closer to your doorsteps. And as I always say, tó bá fẹ́ mọ bí London ṣe rí, ó gbọ́dọ̀ wá sórí Koiki Media. Koiki Media ló lè sọ bí London ṣe rí fún ẹ. Wàláì, èmi nìkan mo lè fún ẹ ní description London to the full extent, especially tó bá ń tẹ̀lé wa back to back, tí wọn náà máa mọ bí nǹkan ṣe ń lọ. Mo wá kí gbogbo alẹ́ nǹkan sí ẹ á ní ṣe wàhálà lásán, ó ń ṣọmọ lókùú bẹ́ẹ̀ ni. Ilẹ̀ ò kì í ṣú níbí báyìí, aago 9 ti kọjá báyìí. Wàláì, ilẹ̀ ṣẹ̀ ń mọ́ ni. Àwọn tí ó fẹ́ ṣe fàájì wọ́n ṣẹ̀ ń jáde bọ̀ ni, àwọn tó máa ṣàìsùn wọ́n ṣẹ̀ ń jáde bọ̀ ni. Mo kí ẹ Akalamago, bàbá àgbàlagbà, ẹ má bínú, mo lè ka comment because mo tẹ̀lé glasses mi and you know my hands. Ẹ rí i pé ọwọ́ mi ó full, ẹ rí i pé ṣòrí pé ọwọ́ mi full ẹ̀ hẹ́n. So ara tó ń jẹ́ kí broadcast ní kó máa dùn náà nìyẹn, torí pé tó bá wà lórí platform kan, kó wà lórí multiple platform náà ló dáa. So mo kí ẹ lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin èèyàn wa lọ́tún lósì, mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Ẹ jẹ́ ká kúrò nínú Nàìjíríà. Nàìjíríà, ìlú tó ń fọwọ́ aago sẹ́yìn ni, ó ń disturb wa, ó ń delay wa. Gbogbo ìlọsíwájú tó yẹ kó ti wáyé for 63 years, wọ́n ò jẹ́ kó wá sáyé torí pé is a deliberate act tí wọ́n ṣe. Wọ́n mọ̀ọ́mọ̀ wọ́n fẹ́ kí Nàìjíríà kò ṣiṣẹ́. Wọ́n dẹ̀ wọ̀ pé tí Nàìjíríà bá ti ṣiṣẹ́, Nàìjíríà máa ṣe kí ni? Hello, where are you from? Saudi. Are you on holiday? How long are you gonna be here for? I'm not videoing, don't worry, they can't see you. I should video you? No, I don't want to video. Should I video you? No. How long are you gonna be here for? Huh? 1 month. Enjoy it. Make sure you keep your phone very careful. Salam alaikum. Enjoy. I'm from Yoruba land in Nigeria. You know Nigeria? Yes, but we are Yoruba. I think this is your black cap. Yeah, enjoy. Bye bye. Ṣọ́ra àwọn tí à ń sọ nìyẹn, àwọn ọmọ Saudi nìyẹn. Ṣorí pé wọ́n borí, ìwọ máa borí ní Nàìjíríà, ọmọ àlè. Ẹlẹ́yà ti sọ fún yín pé òun ló máa nà yín pa. Ṣorí pé wọ́n borí. Ṣọ́ra àwọn ọmọ kéékèèké, ó ní one month làwọn máa lò London. Ara ń tà ń sọ fún yín nìyẹn. Bye. Àwọn ọmọ ńlá, ṣorí kan ti wọ black cap. Ìwọ wá London, Ẹ̀mẹ́lò ló lè gun black cab? Àwọn ọmọ Saudi nìyẹn. One month lọ́nà àwọn máa ṣe ní London. Máa bú Kóìkì sórí àwọn ọmọ ẹni. Mọ́tò yẹn lélẹ́yìn nísìn, mọ́tò tó ń gbé àwọn ọmọ yẹn lélẹ́yìn. Àwọn ọmọ tí mo interview nísinsìnyí, àwọn lọ́wọ́ àánú mọ́tò yẹn. Ẹ̀ wọ́n ní one month. Wọ́n ò borí bọ́ ṣe wà yẹn, wọ́n ò borí. Wọ́n máa sọ fáwọn pé ẹ tẹ́ ẹ bá borí, Ọlọ́run ní gbẹ̀sìn yín. All these lies, irọ́ ti pọ̀ jù. Ìdá sọ fún yín ni pé ẹ̀sìn is your own. Máa wàá fi ẹ̀sìn tiẹ̀ máa fi disturb tẹ̀sìn ẹnu ẹlẹ́sìn. Ìta ṣe ń sọ fún gbogbo ọmọ Yorùbá nìyẹn pé a kì í ṣe kankan náà pẹ̀lú àwọn northerners, a kì í ṣe kankan náà pẹ̀lú àwọn ọmọ Igbo, a kì í ṣe kankan náà pẹ̀lú 250 ethnic groups sọ́kó papọ̀. Wọ́n á ní káwa máa kírun bákan. Àwọn ọmọ Saudi lórí tó lọ yẹn nísìn, one month ló wá ṣe ní London. Bàbá wọn ti gbowó fún wọn rẹpẹtẹ. Tó bá dẹ̀ ti ṣe one month tán, wọ́n ya dànù, wọ́n tún padà lọ sí Saudi nìyẹn. Ìwọ wà Nàìjíríà, tó bá fẹ́ wọ London, wọ́n á ní kó lọ gba visa. Visa yẹn kéré, wọ́n ní fún ẹ. These are all the reasons some of us are really, really upset that our people do not want to listen. Listen to Baba Akintoye. Ẹ gbọ́ràn, ẹ náà fi gbọ́ràn, ìyà ló máa jẹ́ yín. Ẹ sori pọ́n ti pack gbogbo ẹ̀. Ẹ ìdọ̀tí nìyẹn, wọ́n ti pack gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn. So jẹ́ n cross. Ẹ ìyẹn la ṣe ń sọ fún yín pé má jẹ́ kí ọ̀kọ́kọ́ fún ẹ ní fàbù. Nigeria ò lè work. It is too late. Making Nigeria work is not going to happen. Gbogbo ẹni tó bá ń sọ pé kí Nigeria kò ṣiṣẹ́, you might as well start thinking otherwise. Mo ń bá yín tẹ́wà lórí bíbá, mo ní láti ẹ Ọlánìpẹ̀kun, mo kí ẹ ní you don't miss. Ẹ lọ sórí pay platform tó kù. Mo ń bọ̀ náà, ẹ ní sùúrù. Mo ń bọ̀. So a máa gbé tàn yín wálẹ̀ nísìnyí, ẹ má bínú ẹ̀yin yẹn wa. A máa gbé tàn yín wálẹ̀. So have a very good evening and enjoy the rest of the time. Bye for now.